Àwọn olórin Fuji ní pàápàá Fuman?
Àmọ̀ràn tí mo fẹ́ gbà wọ́n ni wípé one love, one love keep us together làwọn olóyìnbó máa ń sọ. Ṣé ẹni tó máa ti ń pè ní ìfẹ́ láyé, ibi tí ìfẹ́ bá wà, ẹ jẹ́ kí ìṣọ̀kan kó máa wà níbẹ̀. Torí pé kí ni Barrister fúnra rẹ̀, tí gbogbo àwọn onífújì tó ń bá bára wọn ṣe, tíjà ń ṣẹlẹ̀ lọ́tùn, tíjà ń ṣẹlẹ̀ lósì. Lóòótọ́ Barrister ti kú o, àwa ò rí, ṣùgbọ́n ó rí wa. Tó bá rí dáadáa tí gbogbo àwọn onífújì tí wọ́n ń ṣe, inú wọn náà á máa dùn. Kó tó bá di pé wọ́n bára wọn ṣe, wọ́n ń bára wọn jà, Barrister fúnra rẹ̀ gan, inú ẹ̀ ò ní dùn. So ìrẹ́pọ̀ ni mo fẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, á bẹ̀ yín. Àwọn àtẹnu máa ń jà, wọ́n máa ń parí ẹ̀. Tá a bá ti bára wa jà, ẹ jẹ́ ká máa bára wa parí ẹ̀. Tàbí sọ pé ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o, ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o, Fuji Musician Association, ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè, Fuji Musician Association, ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o.
Alájà, ó tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Ẹ jọ̀ọ́ mà, ṣé olórin Islam nìyẹn àbí oní Fuji? Èwo gan-an tí yín gangan?
It's a very good question. Mo like question yìí. Bẹ́ẹ̀ ni, méjèèjì ó wọnú ara wọn ni. Nínú Islam láti rí Fuji, nínú Fuji Islam wà, ó wọnú ara wọn ni. Títèmi, èmi ń kọrin Islam. Orin Islam ni gbogbo ayé fi mọ̀ mí, ṣùgbọ́n Islamic Fuji lèmi ń kọ. Tẹ bá rórin mi tí bá kọ, ẹ máa rórin Islam bẹ́ẹ̀. Tẹ bá tún gbọ́ ńgbà mí, Islam yàtọ̀ sọ́ di Fuji. So ó wọnú ara wọn ni. Mo ṣe ń kọ Islam ni mò ń kọ Fuji, tèmi papọ̀, ó wá di Islamic Fuji.
Ẹ jẹ́ ká gbọ́ kan.
Ah, hey, ẹ bá rí tó ti dé mọ́jínà mi o, Àṣàbí ìyá èdè, mo forí pípẹ́jọ́ dáàdì mi kọ̀ bọ̀ lọ́hùn kó fọ́ọ̀rùn kẹ́. Bá rí tó ti dé mọ́jínà mi o, Àṣàbí ìyá èdè, mo forí pípẹ́jọ́ dáàdì mi kọ̀ bọ̀ lọ́hùn kó fọ́ọ̀rùn kẹ́. Gbogbo olólùfẹ́ Agbájé Lọ́lá náà ń gbé lárugẹ. All over universe, Àṣàbí èdè o náà ti ń gbé lárugẹ. Ẹ̀wẹ̀ yìí bari bó ṣe dùn tó, àdùpẹ́ fàlàwùrà. Ẹ̀wẹ̀ yìí bari bó ṣe dùn tó, àfọlá bàbá mi tọrọ. So bó ṣe wà nìyẹn. Alhamdulilayi. Ṣó wà okay?
You pass. Ẹ ò lè mọ́ ọmọ yẹn. Àtọ́lórí ẹbí ẹ̀kọ́ bá dúpẹ́, kí lẹ lè sọ nípa àwọn ìgbésẹ̀ tí